Iṣẹ́ ọ̀la ó lọ nìyẹn.
Ọ̀tọ̀ níbi tá máa gbé eléyìí arrangement orin ní orin eléyìí. A fi appreciate àwọn lovers wa.
Bẹ́ẹ̀ni, àwọn fans.
A fi gbàdúrà fún àwọn fans wa.
Ibẹ̀ ti kọ́ délẹ̀, orílẹ̀ ti lọ.
A fi appreciate wọn. Àwọn náà.
Ìyẹn ti dúró bẹ́ẹ̀.
Ẹ ti kọ́ délẹ̀, orílẹ̀ ń lọ.
Tó bá
Ẹgbẹ́ ìjà sí.
Yóò wà ní káyẹ̀ sí mọ́ ibi tó dúró yẹn náà ló máa ibi tá máa.
Ó ti dúró síbẹ̀.
Ìyẹn ti dúró nìyẹn. Nínú láìfù
Tàbá ti wọnú ní life ní ìsìn wá wà níta, but recording bá fẹ́ record for appreciation.
Ṣé ẹ mọ̀?
Ibi tá máa dá dúró sí.
Ṣé ẹ mọ̀?
Wọn lè ta.
That is my own point. Eléyìí tá a fẹ́ lò, ẹ ti yọ oríṣi tẹ̀síwájú. Ẹ̀kọ́ tẹ bá kọ́ débi kan, ẹ stop ẹ.
Ẹ jẹ́ kọ́ ẹ jẹ́ ríàsì àlàyé, ẹ ríàsì, ẹ ríàsì ẹ ká mú lọ ká kúkú ríàsì
Ó ti orí bá gbàbí kan lọ, ẹ tẹ̀lé. Ẹ yọ tẹ fẹ́ yọ ńbẹ̀, ẹ ti kọ́lẹ̀, ẹ tẹ̀lé.
Ẹ gbogbo tá a nílò ju 30 minutes lọ. Ẹ sà, a ní show ní afẹ́ play ní sálẹ̀ kú lọ́la ní ètò ìga onílẹ̀gbálẹ̀ ní sálẹ̀.
Onílẹ̀ gbálẹ̀. Ìyá wa ni ìyá bàbá mi.
Ẹ bẹ̀rẹ̀ fẹ́ play lọ́la.
Láago mélòó?
Ọ̀sán àti àwọn bẹ́ẹ̀ báyìí 11 àgbẹ̀rẹ̀ wà bẹ́ẹ̀.
Láàárọ̀?
Yes, sir.
Ok.
Ìbọn ní ká ti wà bẹ́ẹ̀ báyìí 10.
Ẹ̀yọ́ wọn gọ́.
Mo ti lọ ha.
Orin ẹ̀yọ́ wọn gọ́.
Mo lọ kí alájọbí after Jímọ̀.
After Jímọ̀.
Ẹ
So tẹ́ bá kúrò mi after Jímọ̀ àti nǹkan.
Ẹ so ìgbà wo lẹ rẹ lórí pé ẹ máa play gangan?
Ah, ẹ mọ̀ pé a lè má bẹ̀rẹ̀ 12, but a gbọ́dọ̀ ti wà ń bẹ̀. Ká tó bíi 2, 3, 4 ṣáà, a máa wà ń bẹ̀ dìrọ̀lẹ́ mọ́ wà lẹ́sẹ̀.
Because mi fẹ́ lọ ibi tí wọ́n ní alájọbí tí ń lọ rí yẹn, máa lọ rí wọn. Ó ní after Jímọ̀ ní ká wá rò ó, so which means from 2 to 4 lè
Tàbá sì wà ń bẹ̀, à pè.
Ẹ a sì máa wà ń bẹ̀ àfọ́kẹ̀ tí
Ókè àìsẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní
tí apẹ́ sì ń bọ́.
Ẹ
Àpẹ́sẹ̀ máa bọ́
Nígbà ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́ ńgbà yẹn ni.
Ok.
Four yẹn.
5 gan, 6 gan a ṣe play 7.
Ok, màá da ìyẹn á pè mí kí n kọ́kọ́ sáré lọ sí Ìkẹjà yẹn.
Ẹ o.
Èmi àti bọ̀dá mi àwa darí síbẹ̀. Ok, ṣùgbọ́n fún àwọn tí a máa modify.
So gbogbo tá a fẹ́ ṣe nísìnyí, ó jẹ́ ká ṣe 30 minutes because a gbọ́dọ̀ A níṣẹ́ lọ́tún la náà.
Ó yá.
So and we don't have another voice. Ilé náà là ń lò.
Ẹ jẹ́ ká máa mú un lọ bá ṣe bí tá a mú dé yẹn, kó máa lọ bẹ́ẹ̀.
30 minutes lèmi fẹ́ ṣe sí.
Ṣé wọ̀?
Ẹ yes, la máa ṣe sí for rehearsal. O voice tèmi lèmi fẹ́.
Ẹ, ló fẹ́ tọ́jú.
Di ọ̀túnla. A ní play lọ́túnla.
Voice ẹ̀ ló fẹ́ tọ́jú.
Ẹ back to back, ọlá àtọ̀túnla, back to back.
A ní play l'Abẹ́òkúta náà lọ́túnla.
So back to back.
A rẹ̀ gbọ́dọ̀.
Ẹ sinmi, you have to rest it.
Tó bá lọ rẹ̀ lọ́la nísìn, ó máa fẹ́ affect lọ́túnla náà.
Bẹ́ẹ̀ni.
So.
Ó dà.